Gbogbo wa la mọ̀ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá bá lọ tí ẹ̀mí sì sọnù. Ní báyìí o, ọwọ́ tẹ èèyàn mẹ́ta lórí ìbúgbàmù tó wáyé nílùú Ìbàdàn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde síta pé ọwọ́ ti tẹ afurasí mẹ́ta tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ìbúgbàmù tó wáyé ní Bódìjà níbi tí ọ̀pọ̀ ènìyàn ti pàdánù ẹ̀mí wọn. Olùbádámọ̀ràn sí gómìnà lórí ọ̀rọ̀ ètò ààbò Fatai Owóṣẹ́ni ló kéde ọ̀rọ̀ yìí náà lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Ìbàdàn. Owóṣẹ́ni ní èèyàn mẹ́ta ní ìwádìí fi hàn pé wọ́n lọ́wọ́ nínú ìbúgbàmù náà tí wọ́n yóò sì fi ojú ba ilé-ẹjọ́ lórí ìwádìí tí àwọn agbófinró ṣe. Ó tẹ̀síwájú pé agbègbè Adẹ́rìnọlá ni ìbúgbàmù náà ti wáyé, pé kì í ṣe agbègbè Dẹ̀jọ Oyèlẹ́sẹ̀. Bákan náà ló ṣàfihàn orúkọ nǹkan tó ń fa ìbúgbàmù náà, èyí tó pè ní water gel type base explosive, tó sì jẹ́ pé iná mọ̀nàmọ́ná ló máa ń fa okùnfà ìbúgbàmù náà. Rotimi Orílọ̀ ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.